Bẹ́ẹ̀ ti gbọ́, arábìnrin kan màrè ló ké gbàjarè fara ayé. Ó ní, "Ará ayé, ẹ gbà mí, gbogbo ìlú, ẹ gbà mí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an?" Ọ̀dọ́mọbìnrin ọmọ àgùnbánirọ̀ ni. Ó ní owó tí ìjọba ní pé kán máa sọ fáwọn ní ₦77,000 o, àmọ́ nígbà tó máa tajú kán, ₦707,000 ló bọ́ sínú àsùnwọ̀n òun. Ó sì ń yà lẹ́nu gidigidi wípé kí ló ṣẹlẹ̀? ₦707,000 ló bọ́ sínú àsùnwọ̀n rẹ̀. Èyí jẹ́ ohun ìyàlẹ́nu tó sì ń kọ arábìnrin yìí lóminú. Ó yà lẹ́nu gidigidi, bẹ́ẹ̀ ló sì ń kọ lóminú wípé ṣé kìí ṣe pàkúté lélẹ́yìí àbórí ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni? Àwọn kan tiẹ̀ tilẹ̀ ń sọ fárábìnrin yìí wípé má dáhùn, máa gbádùn owó yìí lọ, kó máa ná falafolo. Àmọ́ arábìnrin yìí yarí délẹ̀ o. Ó ní wípé rárá o, òun yóò sọ fún wọn aláṣẹ àti àwọn tọ́rọ̀ kàn. Ní báyìí, òun lọ sí ọgbà ọlọ́pàá láti lọ fi tó wọn létí. Ó ní bákan náà, òun sì lọ sọ́dọ̀ LGI òun láti lọ fi tó wọn létí. Ó ní bẹ́ẹ̀ náà ni òun yóò dé ilé ìfowópamọ́ tí òun fi owó pamọ́ sí, òun yóò fi tó wọn létí.
Guys, I woke up this morning and I saw this message. I received a lot of 777,000 naira instead of 77,000 naira they are paying others. My own seven is staring. So I'm going to police station to give reports. I'll still go to my LGI office and tell her. I will still go to my bank and also report. Before the thing will come out, they will say I received that kind of amount and I did not tell anybody. I did not even tell my LGI. So this morning I'll be going to LGI office to give reports. Look at it, ₦777,000 instead of ₦77,000 they are paying others.
Ẹ̀yin létí ọ̀fẹ́, kí lẹ rí láti sọ sí ọ̀rọ̀ yìí? Àwọn kan sọ wípé ó yẹ kó ná owó náà ni, kò yẹ kó sọ síta rárá. Àmọ́ àwọn kan sọ wípé ó káre, ọmọ ọ̀dọ̀ rere, bó ti yẹ kó ṣe ṣe náà nìyẹn. Irú ẹ̀yin ọ̀dọ́ báyìí là ń fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká jọ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí. Kí lẹ ní láti sọ sí i?